Ọ̀rọ̀ tó bá ṣe ti ilẹ̀ ló máa gbé yẹ́yẹ́yẹ́. Olówó ṣohun gbogbo tán, tálákà ló máa ké yíyá. But money can buy happiness o. You get the best, you need the next o. Yeah. Kí láǹfààní ọba tí ó lólórí láàfin wáyé? Iye obìnrin ní Kọ́ládé lórí o, ilé obìnrin ò kí ń pẹ́ ṣú o. Yeah. Time wait for nobody. There's always a man for every woman. Wáyé. Ìrànlá o, ìrànlá o. Ìrànlá. Oh, yeah.
Nǹkan lánà fi ń ṣòwò ọ̀la.
Ee, olówó ṣohun gbogbo tán, tálákà.
Ọ̀la.
Iye iye wà
Nǹkan lánà fi ń ṣòwò ọ̀la.
Ìfẹ́ òtítọ́ ni mò ń wá. Ká máa bára wa lò, ká wà lálàáfíà títí láé. Yeah, ooh, I need true love, true love. For better, for worse, for richer, for poorer. Bí rọ́bà lọ lógún ọdún o, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá ẹni. Òye, òye, òye,
Ìrọ̀lá. Nǹkan lánà fi ń ṣòwò ọ̀la.
Olówó ṣohun gbogbo tán, tálákà
Ọ̀la.
Ṣùkẹ́.
Nǹkan lánà fi ń ṣòwò ọ̀la.
Babes, hello. Ẹ ó yá o, ó yá, ó yá, ó yá, mo ti wà ń ta ọ̀dọ̀ ẹ̀. Ẹ down now. Já lọ o. Oh, pẹ̀lẹ́ Mrs. Panel of Judges.
Mo ti ṣe tán, Mrs. Accurate Timekeeper.
Eh, Mrs. Panel of Judges, já lọ jàre. Eh?
Good morning.
Good morning.
How are you?
I'm fine, thank you.
Ó máa look fresh láàárọ̀ ìkẹ́.
Wo, ìwọ gan ló fresh jù. Ó dà ní kí mo ṣe máa gbàgbọ́ èyí mọ́ tèmi.
Kí ni ò ń gbà?
Ìgò ẹ̀ yìí mo máa gbà mọ́ tèmi.
Mo fẹ́ lógo méjì pọ̀ ni. Ah, àbí different prescription kan ló wà fún ni?
Ó sú mi o, mo kàn love eléyìí tó lò yìí náà ni.
Ah, no, èmi náà like ojú ẹ̀. Bóyá kémi dẹ̀ máa lò, bóyá màmá. What's up?
Mo wà ó, mo wà ó. Come in.
Rọ́lá.
Babes, what's up?
Jọ̀ọ́, mo fẹ́ kó cover up fún mi ní in case tọ́gà bá béèrè mi. Mo fẹ́ sáré dọ́dọ̀ àrìndí mechanic yẹn tí ò mọ̀ yàtọ̀ láàárín gear oil àti engine oil.
Eh, that's not a problem actually. But kàn make sure pé má pẹ́ kó tó dé o. Má dẹ̀ lọ jà ń bẹ̀ o.
Mo ti bọ̀.
Àmọ́ máa fi àdúrà ràn mí lọ́wọ́ because bí mo ṣe ń lọ, inú tó ń bí mi.
Wàá wá sùúrù ni o.
Okay.
Okay. If I recall vividly, the last birthday you had, you were 32.
Yes, mommy.
So kí ló wá ṣẹlẹ̀? You know, because ní age ẹ, ìgbà tí mi wà ní age ẹ, you were in secondary school.
Yeah, but mommy, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò really yé mi o. Ṣé ẹ̀ ń try láti sọ fún mi nísìnyí pé ó yẹ kémi náà ti lọ́mọ tó ti wà ní secondary school?
Exactly my point.
Ah ah.
Kí ni nǹkan tó ń dẹ dúró? Myself and your father, we are bothered. Kí ló dé?
Mommy, I'm still learning to love myself.
Ẹ ẹ dúró dúró. Ṣé kì í ṣe feminism ló ń practice? Ẹ o, èmi ò ráyè feminism sọnù kankan nílé yìí. Mi ò ráyè ẹ̀.
Mommy.
Gbọ́ mi, nǹkan táwa mọ̀ ní wípé Ọlọ́run ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. That's me and your father's philosophy.
Mommy, ẹ ti máa ń bẹ̀rù jù. Ṣé ti rí feminism tèmi kò ń ṣe irú eléyìí tẹ́ ẹ̀ ń sọ yẹn o. Lágbára Ọlọ́run, èmi máa lọ́kọ, mo dẹ̀ máa bímọ. Mo tẹ́ mọ gbogbo àwọn ọkùnrin tó wà ń tà ń sìn yìí. Ẹ téèyàn ò bá ṣọ́ra, téèyàn ò bá fi ojú, téèyàn ò bá wojú ilẹ̀, kéèyàn wẹnu ọkọ, èèyàn máa gbé egun eléegun. Ṣé fẹ́ kí n wá tún wọn kọ̀ọ̀kan wá fún yín sìn kí tún bẹ̀rẹ̀ tí ń sọ pé kò tún rí bẹ́ẹ̀ mọ́ ni?
I understand your point, but Akànkẹ́, by now, ó yẹ kó ti parí gbogbo pé èmi lòún research, èmi lòún wò, èmi lòún ṣe, ó yẹ kó ti parí gbogbo yẹn kó bá míyàn kún wálé. Àwọn good, there are good guys out there. Àsìkò ń lọ náà, ilẹ̀ obìnrin ò dẹ̀ kí ń pẹ́ ṣú.
Mommy, èmi náà máa gbìyànjú very soon.
How soon?
As soon as possible.
Ẹ ẹ ó dà, Ọlọ́run á dẹ̀ bá mi gbàdúrà ẹ̀ o.
Àmín.
Ò ní gbégun ilé egun.
Àmín Jésù.
Ẹni bí ọkàn ẹ báyìí òun lọ́lọ́run máa fún ẹ.
Àmín.
Ṣorí bí ọkàn mi ṣe balẹ̀ ńlẹ̀ bàbá ẹ, bẹ́ẹ̀ lọkàn tiẹ̀ náà máa balẹ̀. Ti gbọ́ ọkọ mi.
Àmín. Ẹ ṣé gan, mommy.
All right, dear. Ó dàárọ̀.
Ẹ ṣé gan. Ó dàárọ̀ mà. Africa, my Africa, where marriage is the ticket to heaven.
Jọ kí ni? Mo ní 5K, 5K. Báwo ni 5K lè jọ full tank lójú ẹ?
Ẹ mo rò bẹ́ẹ̀ sọ pé kí n ta full tank ni mo ṣe ta full tank.
Ó ń ṣeré ni sẹ́, ó ń ṣeré ni, ó ń ṣeré ni, kò dá mi lóhùn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kò síbi tí mo ti fẹ́ rí owó yìí, ẹ jọ̀ọ́. Mánéjà gbọ́dọ̀ gbọ́, ẹ jọ̀ọ́.
Ó ń ṣeré ni náà, ó ń ṣeré ni, ó ń ṣeré ni, mo mọ̀.
Mi ò, ẹ jọ̀ọ́, kò síbi mo ti fẹ́ rí owó yẹn padà. Mánéjà ṣàyè mi bàjẹ́.
Problem tí ẹ nìyẹn, bọ́ dá mi lóhùn wo. Mo fún ẹ 2 minutes ni o, kò dá mi lóhùn o. Ok.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàárọ̀.
Àti ẹ mọ̀ kó ṣe ni pé mo rò bí wọ́n sọ pé kí n ta full tank, mo wá ta full tank, but 5K làwọn sọ. Mi ò dẹ̀ gbọ́ tó sọ 5K, àwọn náà yẹn sọ fún mi pé 5K làwọn sọ.
5K, 5K mo ní kó tà, one two three, mo kà ẹ̀mẹ́ta ni mo sọ fún un. Ó ta full tank.
Uncle, ẹ̀yin ní pé kó ta 5K àbí?
Bẹ́ẹ̀ni.
Ìwọ ta full tank fún wọn. Ó yẹ ìyẹn fún ní ₦5,000 tẹ́ni kó ta.
Ah, ẹ ṣe. Ìjọ mi tuntun ṣe bẹ́ẹ̀. Gbàùn lọ́ mi.
Ìwọ náà next time o ní láti wà very careful. Ṣó ti rí iṣẹ́ tó ń ṣe yìí, ó require a lot of concentration. So difference yẹn á dẹ̀ mọ́ ipò ti tèmi.
Okay ma, ẹ ṣé ma.
You can't really blame your parents. They're just worried. Wọ́n kàn wá worried bóyá legacy àwọn máa wà sustained ni.
Ọmọ nǹkan tí mo feel yẹn, gbogbo pressure tó ń fún mi yẹn kò necessary. Jọ ṣé bí ọkùnrin gidi ṣe kàn ń ta náà nìyẹn?
Kò sí bí wọ́n ṣe scarce tó, ìwọ máa rí títí ẹ mú lágbára Ọlọ́run. At the right time, you will.
That's the phrase. At the right time. Nǹkan tó máa ń jẹ́ kí most people máa ṣèyàn nìyẹn now. See, let me be very honest with you. The guy I'm currently seeing, mi ò feel ẹ̀ rárá.
He's too cocky and too much of a social butterfly.
Ọ̀rẹ́ mi, ṣo fẹ́ gbọ́? Kò sí perfect man kankan níbì kan. In fact, kò sí right man anywhere. Gbogbo àwọn ọkùnrin tó wà ń tà ń sìn, left ló wà. Ìwọ fúnra rẹ ló máa mú wọn báyìí, wà wá drag wọn to the right. Kíá, Mr. Right ti dé nìyẹn.
Ṣé mo nǹkan tó yẹ kó ló máa ṣe?
Kí ni?
Stand up comedy. Àbí kò ṣalága dúró?
Ọ̀ ṣe ti nǹkan tá à ń sọ nìyẹn. Alága dúró, ẹ pè yàn lálága, ẹ tún fi dúró sí i. Ìdọ̀bálẹ̀ ni ò bá ti máa sọ̀rọ̀.
Ṣé mo kó tún rí yẹn náà sọ? Alága tó dúró, ó sọ rẹ̀ lórí ìdúró.
Onídùúró wa ni pé ó.
Ó sì lọ́ bá mi dúró lọ́nà àwọn ọmọ mi àti dáadé kọ́ fi mí lọ́rùn sílẹ̀. Ah!
Àwọn owó mi àbí wà ló fẹ́ gbọ́ nǹkan tí bàbá ẹ fẹ́ wí.
Bẹ́ẹ̀ni sà.
Anyway, kó lè dání. Wàá rí pé mo sọ fún ẹ pé mo fẹ́ kí o lọ ní experience lọ́dọ̀ àwọn àlùgbà.
Yes sir.
Kó o lè mọ bí wọ́n ṣe manage owó, wọ́n ṣe manage iléeṣẹ́. Now, experience tí mo fẹ́ kó lọ níbẹ̀ ò ti ní. Ó wá kẹyọ kan. Ẹyọ kan tó kù ní pé ìjọ tó ti ń rìn láyé ẹ tó ti ń rí ẹyẹ lókè tó ń fò. Jọ̀wọ́, tí you ever come across ẹyẹ tó yẹ pé apá kan ló fi ń fò?
Láíláí daddy, ìyẹ́ méjì ni ẹyẹ need láti fi fò.
Even bàálù tó ń fò lókè, apá ẹ̀ máa pé méjì. Mi ìfẹ́ mọ bẹ́ńjìnì ẹ̀ ṣe tó. Bí bẹ́ẹ̀ kọ́ ilẹ̀ ló ń bọ̀. O ò tí ì lè gba ilé iṣẹ́ tí mo fẹ́ fún àwọn tí mo fẹ́ kó wá head ìkan lára company mi, mi ì tí ì lè gbélé ẹ lọ́wọ́. Lẹ́sìn tí mi ṣe ní gbélé ẹ lọ́wọ́ ni pé apá kan ló ṣe ní. Ó di ìgbà tí o bá ní ẹni tó máa máa tọ́ ẹ sọ́nà báyìí pé báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń ṣe, gẹ́gẹ́ bí èmi àti ìyá ẹ̀ ṣe wà. Ṣọ́npẹ́ látijọ́ tí ìwọ àti màmá ẹ ti ń fà á lórí kí n bá yín dá sí, this is the right time tẹ́mi ní ìdí ẹni tí o fẹ́ fẹ́, mo fẹ́ rí.
Daddy.
Yes.
Ẹ ṣé gan sir. Èmi náà máa gbìyànjú, màá dẹ̀ make sure pé nǹkan tí ìyẹ́ mi kejì tí màá lè fi fò dáadáa láìpẹ́ láì jìnnà, mo máa mú wá báyìí.
Good. Ó ti tán ìjókòó, ó ti bẹ́jọ́ lórí tó bá ti ṣe yẹn, gbàgbé tó kù.
So bàbá ẹ lè sọ̀rọ̀ fún ẹ lẹ́ẹ̀kan kó dẹ̀ gbọ́.
Sórí ìdí owó kan ṣo ètò owó kan ṣo.
Àkànní, ní sùúrù.
Ok.
Ọmọdé yìí máa bá sọ láàárọ̀, máa bá sọ lálẹ́, kò sígbà tí mi ní pè tó bá kèmí àti ẹnìkan, ó máa máa já fún ni o. Ìwọ wá sọ fún sìn, ó sọ fún mi pé
On her behalf, sorry ma.
Mi ò nínú kó ṣáà mú wálé, kó ṣáà mú wá.
Daddy, thank you.
Báwo ma ní ó máa máa jowú náà ni my second wife.
Ọmọ bàbá ẹ̀ kò lè jẹ́ fẹ́ kọ́ lọ́lọ́ ti sí ń bò.
Senior wife jẹ́ nígbà pa dání. Ok.
Wá, she is the product of love iṣẹ́. Ìwọ náà ṣáà product love ni mí ní ti ẹ̀fẹ́ gbẹ́jọ́.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀. Robi, ṣé o gbọ́ bẹ́ẹ̀ yẹn olóyìnbó náà lẹ sọ ẹni there is no legality like child.
Ń bo ìwọ àti ta ni.
Àbúbọ̀jà.
Ṣé Jídé tó ń cheat ni màá lọ bẹ̀ padà ni? Àbí Adé tí ò tiẹ̀ rí ti tèmi rò mọ́? Ah. What am I supposed to do? Bóyá kí n rọra lọ máa ṣiṣẹ́ mi padà lọ́dọ̀ àwọn alùgbà. Rí gbogbo àwọn conditions tí daddy ń fún mi yẹn. Ah, no, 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 no. Kò lè work. Ah, kò lè work, kò lè work, kò lè work. I really have to wait for God's appropriate time and not mine. Ah, no. I just have to. Just have to. Just have to.
Problem, sir, ta ni pé a lot of these graduates are not even employable. A kò máa ń pariwo pé kò síṣẹ́, kò síṣẹ́ ni. Àìmọye iṣẹ́ tó wà ń ta, but the skills láti ṣiṣẹ́ yẹn ló scarce. People just go to school these days to become slay queens and fake kings. Imagine àwọn ọmọ tá a gbà fún IT recently tí wọ́n lè lo ordinary Excel sheet, but they are experts on Snapchat.
But ẹ mọ̀ nǹkan tẹ́mi máa sọ, ṣe sí this particular guy, ẹ máa love ẹ because mo ti mọ̀ fún ìwọ̀nba ìgbà díẹ̀ nsìn, and I can tell you that he's intelligent and he's very diligent.
So tell me what I don't know. Eléyìí tó kàn ń gbáwájú, tó ń gbẹ̀yìn, tó ń hype ẹ̀ yìí. Tell me, ṣé boyfriend ẹ ni?
Ah ah, rárá o, boyfriend mi kẹ̀. Èmi kàn fẹ́ ṣe ti tèmi fọ́lọ́run, then mo believe pé he actually deserves the job.
Credentials ẹ̀ wà impressive though.
Thank you.
Ó dẹ̀ sọ pé gas station attendant ni.
Bẹ́ẹ̀ni ma.
Anyway, wọ́n máa pè láti HR. Wọ́n máa wá fún interview lọ́jọ́ Monday. I really need èèyàn badly ní department yẹn.
Thank you, ma. Thank you so much.
It's fine. It's okay.
Thank you.
But I hope we couldn't disappointed.
I know, not at all. Lágbára Ọlọ́run, that won't happen.
For sure.
Yes, ma.
That's fine. It's okay.
Thank you.
Can I take my leave, ma'am?
Yes, ma.
All right.
Ọ̀rọ̀ tó bá ṣe ti ilẹ̀ ló máa gbé yéyéyé. Olówó ṣohun gbogbo tán, tálákà ló máa ké. But money can buy happiness
Uh-uh. Èyí tó dúpẹ́ náà ti tó sẹ́. Ah, Ọlọ́run ọba ló lọ́pẹ́. Yeah, he is actually the one that made it work out. Ó yẹ kó mọ̀ pé bí mo ṣe rìn sí dédé àsìkò lọ́jọ́ yẹn tí bọ̀bọ́ yẹn ń bẹ̀ fa wàhálà gidi gan nílé epo yẹn, tí mo tún wá dúró, tí mo tún béèrè gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀, èmi tó yẹ pé mo ti late already. Yeah, it's God at work. Ah, ah, àfáńgẹ́lì náà. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Okay. But make sure pé o dress very well lọ́la, kó dẹ̀ tètè dé. Ṣó mọ̀ pé first impression matters a lot. And ìrínisí náà ní sọni lọ́jọ́. See you tomorrow. Bye bye then. Bye.
Lè gbàgbé o. Rere ló pé, ìkà ò pé. Káfífẹ́ bára lò. Ìran ọ̀la. Yé òye òye òye. Ìran ọ̀la.
Babes, mo fẹ́ kó meet a new staff wa, Pèmísírè, tí mo sọ fún ẹ pé mo rí ní filling station ní last month.
Pèmísírè Adébáyọ̀. 0504C414.
Irọ́ ni o. Ìwọ àti sharp brain ẹ̀ yìí, ó yìí rántí màá sí nọ́mbà mi. Look at you. Honorable class rep, look at you.
What? Pèmísírè.
You look good.
I'm lost here, right?
Oh, má bínú, babe. Ah, àmọ́ra dáadáa. Ah, ah, kódà àjọṣetán ní Zaria ni now.
Really?
Pèmísírè, ya kake, kana lafiya?
Yes. Ah, lafiya, ina lafiya. Mo ba ku bi fiye ka Hausa tẹ̀.
Mo rántí, mo rántí.
Sorry. Lóòótọ́ ni náà ṣá, èmi àti àjọ lọ sí university ni. And as a matter of fact, she has been a class rep láti year one títí dé finals. I can lose touch after school. Oníkálukú ní láti lọ ní tiẹ̀ lọ jágolo.
Ṣé mo pé òótọ́ ni wọ́n máa ń sọ wípé it's a small world.
Yeah.
Omi làwọn èèyàn, it's really a small world.
Mo fẹ́ bẹ̀ pé kó jọ bá mi dúpẹ́ lọ́wọ́ sister. Yeah, because I mean, she stepped in when I needed it the most. Like, Ọlọ́run kan fi wọ́n ṣe áńgẹ́lì tí mo nílò ni.
Ah, ọ̀rẹ́ mi nìyẹn. Hey, ọ̀rẹ́ mi ẹlẹ́yinjú àánú. Thank you so much. Thank you for everything. Kò kí n ṣòun nìkan àti Fẹ́mi gan-an mo dúpẹ́.
Uh-uh, uh-uh.
God bless you. Lágbára Ọlọ́run, ó máa máa lọ sókè òkè òkè, ò ní wálẹ̀ láéláé.
Amen. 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 But really, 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 I can dúpẹ́ ara wa, we are one.
God bless you. That's right. That's right. But you know what?
This calls for celebration.
And your reunion.
Actually.
Exactly.
You know?
So, dinner tonight, bill on me.
Oh, shit! Yeah! Dinner tonight.
Má sọ pé ó fẹ́ dé àsọ torí Chinese ni mò ń gbé.
Aso and suya.
Tí bá ti gba first salary mi, I'll take you guys out.
Oh, good to have you here. Oh my goodness. So we now work together here.
Yes.
Oh shit, let's go, let's go. Let me show you around.
Okay.
I see you.
Bye. Tẹ̀lé yín, I don't know.
You ready to party tonight? All right, where you at?
Go tell all your friends I love them too. I look nice, but I'm not so, so good. I got something I just wanna prove. Hey. Then you get yourself inside my room. Let me show you something, oh, oh, oh.
Something you will appreciate, oh.
Let me show you something, ah,
Something you will never wanna say no.
Let me show you something, yeah.
Something that will take away your sorrow.
Let me show you something, ah, yeah. Let me show you something, lo, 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 lo. Let me show you the lo, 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 lo. Let me show you the lo, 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 lo.
Irú àlá wo lélẹ̀? Èmi àti Pèmísírẹ̀. Ah, kò possible, kò possible. Ah, èmi, Pèmísírẹ̀. Ah, no, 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 kò possible. Kò possible. Ah, kò possible.
Ó ti yá nìyẹn. Èmi náà máa tó jáde ńsìn. Tó wà. Ṣé time tí tó láti sọ fún wọn bí iṣẹ́ pé o ò ṣiṣẹ́ mọ́ ni? Jẹ́ kó mọ̀ pé o fẹ́ lọ handle one of your father's businesses now.
Mummy ẹ̀, èmi náà bá ti sọ fún wọn, but ìgbà tí mi tí meet up pẹ̀lú condition daddy, ẹ mọ̀ pé mo need láti kọ́kọ́ meet up pẹ̀lú condition wọn kí n tó lọ máa tender resignation.
O máa need láti meet up ni o. Ah, o máa wá nǹkan ṣe sí ni. Wá, Àkànkẹ́, what exactly is the problem? Yes, jẹ́ kó yé mi, ṣe bí mi mo bí ẹ. O dùn wò, o dá lọ́mọ, o kàwé. You have all the qualities a man wants in a woman. So what exactly is the issue now?
Mummy now, ah, ẹ tún má jẹ́ ká bẹ̀rẹ̀ topic yìí láàárọ̀ yìí. This is not the right time.
It is not the right time.
You know.
It is not the right time. Ah, ó ti wá yé mi báyìí. Ah, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Má worry. Alátiṣe mi, òun ló mà ti ṣe ààrẹ.
Ah, mummy, ṣe tí mo ṣe wà yìí, kò sí nǹkan kan tó ṣe mí. Tẹ́ bá jẹ́ kán gbá yín, hey! Ṣe sí gbogbo àwọn pásítọ̀, àwọn aláàfáà yín, tẹ́ bá jẹ́ kán gbowó lọ́wọ́ yín, kò kàn mí o. Gbogbo wọn bá ṣe wà yẹn, hustling things ni wọ́n hustle ni o. Mo sọ tèmi o. Mummy, ah ah. Bye, mummy.
Ah, ah,
Mo ti tẹ, mo ti tẹ, ẹ tó jẹ fún mi o. Kí lè kàn fún mi tí bá dé.
Ibi tó tún gbá mi sí, wọ́n lọ́ọ́ máa ṣàánú mi lọ́mọ. Kí ló tí ò take me serious báyìí? Àbí kí ni gbogbo eléyìí? Hustling things. Ah, ó dà, mo mọ nǹkan tí máa ṣe.
Kí mummy má dẹ̀ lọ máa rò bóyá nǹkan ṣe mí. Ẹ̀gbọ́n náà, ṣé nǹkan ṣe mí ni? No, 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 I'm fine. I am very, very fine. Ah. Mi ò lè jẹ́ kán wá blackmail mi or kán stampede me into marriage. Ah. Kí n kàn wá lọ fẹ́ just any irresponsible guy just because I want to get married? Ah, no, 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 I won't. Ah.
Tó kí mo kàn fẹ́ take over ìkan lára àwọn business daddy. I will not o. I won't do that.
Kí láǹfààní ọba tí ó lólórí láàfin wáyé? Iye obìnrin ní Kọ́ládé lórí o, ilé obìnrin ò kí ń pẹ́ ṣú o.
See, lóòótọ́, there should be no rush. But as it is, you taking over your dad's company is huge. Bóyá kò wọ́gbọ́n dá sí to secure the bag. Ọmọ mi, secure the bag yo.
So o mean pé ìwọ náà fọwọ́ sí pé kí n kàn lọ fẹ́ just anybody láti meet up pẹ̀lú condition popsi?
Well, that's not what I'm saying. Mo mean pé bóyá kò dọ́gbọ́n sí.
Ah, irú ọgbọ́n wo?
I have a plan.
What plan?
Bí tiẹ̀ wá.
Ah, orú plan wo nìyẹn? Are you for real? Àyìnbọn tí ń ṣeré ẹ̀ náà.
Ṣerú ẹ̀ lọ́dọ̀ wa. Kí ni? Ah ah, Pèmí síre.
Yeah.
Má jẹ́ ká sírègùn lé ẹ lọ́wọ́ o.
Bí ti báwo?
Má jẹ́ ká sírègùn fún ẹ náà.
Bí ti báwo náà?
Kí ló difficult nínú nǹkan tá à ń sọ pé kò ṣe?
Ah, kí ni ò difficult?
Excuse me. Ṣé bí kòkò pretend bí ẹni wípé ìwọ ni àfẹ́sọ́nà ẹni? Kòkò pretend kéde fi gbá gbogbo nǹkan tá a bá fẹ́ gbà. Tá a bá dẹ̀ ti gbà tán, á dẹ̀ ṣe bí ẹni pé kò work out láàrin yín, oníkálukú á dẹ̀ máa lọ́ ń lọ ẹ̀.
Ok, nítorí pé èmi jẹ́ actor, àbí? Àbí ṣé o mọ̀ nǹkan tí mo study in school? Ṣé nǹkan tí mo study in school ó fara pẹ́ acting? Èmi ò ṣe o.
Wàá ṣe.
Mi ì ṣe.
Wàá ṣe.
Mi ò ṣe sẹ́.
Wàá ṣèjọ.
Ah.
Wàá ṣe, wàá tún dára sí i.
Okay.
Ó dàbí pé o ò tiẹ̀ mọ nǹkan tó wà at stake nínú kìíní, o mọ nǹkan tá a fẹ́ rí nínú ẹ̀ ni.
Okay.
Bọ̀bọ̀, just pretend. It doesn't cost you anything to do it. And then after that, on my free ẹ̀ now. Ah ah.
Ti gbọ́. Ti gbọ́. But kí ni gbogbo, I mean.
Bọ́ kí ni? Bọ́ kí ni? Pèmí síre, o máa ṣe, wàá ṣe tán, wàá tún dára sí i. Mo kúkú mọ̀ ẹ́, o smart dáadáa. Please, please, you will do it. Ah, you will not do kíni.
Ọ̀rọ̀ tó bá ṣe ti ilẹ̀ ló máa gbé yéyéyé. Olówó ṣohun gbogbo tán, tálákà ló máa ké yíyá. But money can buy happiness o. You get the best, you need the next o. Yeah. Kí láǹfààní ọba tí ó lólórí
You're welcome, my brother.
Ẹ ṣeun.
Ah, jọ, kí ni orúkọ tiẹ̀?
Gbémi sílẹ̀. Sorry, sir. Ẹ̀rù díẹ̀, ẹ̀rù bà mí díẹ̀ díẹ̀ ni.
Okay, just calm down, calm down. It's all right. Just calm your nerves, okay? Don't get nervous.
Ẹ ó ṣe mí náà lọ́tí mo wá sílẹ̀ yín náà.
Oh no.
Gbémi sílẹ̀ Adébáyọ̀, sir.
Pèmísírè Adébáyọ̀. Ọlọ́run àpè gbogbo àṣírí ọ.
Àmín.
Àmín.
That's a beautiful name. Sit down. Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ Kwara ni mi, sir.
Kwara State.
Bẹ́ẹ̀ni, sir.
Side wọn Kwara State?
Ìlọrin, to be precise.
Ìlọrin Àfọ̀njá ẹnu dojú yọ wá tẹ́ yányányán. Ah, ìlú tó dáa ni. Àdúgbò wo ni tiẹ̀ ń bẹ̀ ṣe Alóore ní Ajíkòbí, Pàkátà, Ọlọ́jẹ́? Which one is yours?
Òkè Lílè.
Oh my God, my God, my God, ẹ wọ́n ọmọ Yorùbá, ẹ wọ́n bóyá slaughter orúkọ àdúgbò aládùúgbò bá ó ti pẹ́ lájò gan-an. Òkè Lélẹ̀ kì í ṣe Òkè Lílì. Òkè Lélẹ̀.
Ah, daddy, ẹ̀yin tí wọ́n mọ̀, ẹ̀ tí wọ́n mọ̀ Ìlọrin jù mí lọ.
Yes.
Òkè Lélè.
Òkè Lélẹ̀.
Òkè Lélè.
Yeah, àwọn ni wọ́n tọ́ mi nígbà tí mo kéré. About mo wà within 12, 13, 14, 15. Wọ́n dẹ̀ ṣe Kẹ́mi gan. Sí mi ò lè gbàgbé wọn láéláé. In fact, àdúgbò kan wà ń bẹ́ẹ̀ tó ń pè ní Ọjà Gbọ́rọ̀. Alájẹ Ọjà Gbọ́rọ̀ àtúnjọ gbé nílé ni.
Kódà, ẹ mọ̀ Ìlọrin fa.
Now you are talking. Mo ṣẹ̀ṣẹ̀ rí ẹni ọmọ Ìlọrin gan sìn yín.
Fa, fa, fa.
Because that fire tí ò bá tí ì sí ní ọ̀rọ̀ ọmọ Ìlọrin, mi ò tí ì gbà pọ̀ ọmọ Ìlọrin.
Ò tí ì ṣọmọ lórí. I know, I know.
Nice one, nice one. Ìlú tó dáa ló ti wá, ìlú tó dáa ni.
Okay, so how long have you guys been dating?
Ma?
I mean, how long have you been together?
Mọ́mí, ó ti tó 2 years tèmi àti ẹ̀ ti ń date. Mo kàn ní kí n wo wá ẹni.
Hello? Hello?
Sá.
Question tí màmá ẹ̀ béèrè ń sìn, Ìwọ ló direct ẹ̀ sí ni àbí ẹni tó jókòó yìí?
Rárá sir.
So keep quiet.
Yes, sir.
Nọ́mbà sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir, ẹ má bínú, ẹ má bínú sí ẹ, ó ti tó bí ọdún 2 tí èmi àti ẹ ti ń ríra wa.
Alright. Tí o bá wo ọmọ tó ń wo yìí dáadáa, ojú kan ẹ̀pà, ojú kan èrè ni. Mi ò fi ọmọ mi báyàn ṣeré o. Wàá rí pé kò sí àwọ̀ ìyà lára ẹ̀. And looking at you, kò sáwọ̀ ìyà lára tiẹ̀ náà. Ó ṣe é mú lọ síbikíbi ó dòwò. I want to ask you a question. Ṣé o máa tọ́jú ọmọ mi fún mi?
100% sir, màá tọ́jú ẹ.
O máa tọ́jú ọmọ mi fún mi dáadáa.
Bẹ́ẹ̀ ni sir, màá tọ́jú ẹ sir, lágbára Ọlọ́run.
O tí ì sọ bí ọmọ Ọlọ́rin.
Ah, yín tọ́jú rẹ̀ fà.
Yóò dáa fún ọjọ́, yóò dáa fún ọjọ́ pọ̀.
On a more serious note, don't answer that question in a hurry.
It's not
Jẹ́ kó wá láti inú ẹ̀. Ṣó máa tọ́jú ọmọ wa dáadáa?
It's not under duress. Ẹlẹ́rìí lájọ fi ń sọ̀rọ̀.
Èmi fẹ́ kó reassure mi o.
Okay, látọkàn mi wá, mo nífẹ̀ẹ́ Ìyànlá. Mo dẹ̀ fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya.
Ah, ó ga, ọkọ ìyàwó.
Thank you very much for that. Now back to you. You know.
Sir.
Ọ̀rọ̀ tó wà lẹ́ is 50-50. Tí n bá sọ pé ṣé máa tọ́jú ọmọ mi fún mi dáadáa. Ní kí wọ́n náà ní at the back of your mind pé mo máa tọ́jú ọmọkùnrin tó jókòó yìí o.
Bẹ́ẹ̀ni sir.
Nítorí pé ẹ̀yin obìnrin tẹ́ ẹ bá ti wọ ilé ọkùnrin tán, ẹ máa ń ríra yín tán ni o. Ìgbà náà lè máa sọ pé ẹ we have equal right, we do this, we do that. No, kò rí bẹ́ẹ̀ o. Ó ń láti wà totally what?
Submissive.
Submissive.
To this man.
Yes, sir.
Má jẹ́ má hùwà tí gbogbo ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí sọ ń bí báyìí tó máa dẹ́n tá máa padà bú lọ́la.
Yes, sir.
Sọ pé tó bá ti sunkún wá bá màmá yín, àwa ò bá yín gbé lẹ́jọ́ tó bá kọ́rò làwọn máa fẹ́ dì mú o mọ̀ pé o lè rorú ẹjọ́ ẹ̀ fún mi ná. Because anyway, Good, That's all right.
Pèmí sí ti dọmọ mi, so. ó ti dọmọ náà nìyẹn. Welcome to our family. Kí lè léyìí ṣe ń kitchen? Abigail! Abigail!
Ṣé kí n lọ wò wá?
Ó yá, lọ wò lọ lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Abigail!
Feel free, my brother.
Serve the table, please.
Àbí ṣé kàn pé kí ni wá fún wa ká.
Má bọ̀ ọmọ lọ́mọ jẹ́, kí ni kán gbé wá.
Mo tiẹ̀ wà láwẹ̀. Mo láwẹ̀.
O lè wà láwẹ̀, o lè wà láwẹ̀. Àwọn kankan wà tí mi máa sọ fún yín láti máa nílé. Yes, èdè wọn pè ní mójò ni mo gbọ́ orúkọ ẹ̀ níjọ́ tí mo.
Ah ah, Pèmísírè.
Yeah.
Alpha.
Well, okay.
Hey, thank you so much for yesterday. We really appreciate it. God bless you.
It's okay. You deserve much more. What do you think of the?
Okay. If it's within my powers, trust me.
You know, fiction is the lie through which we tell the truth.
Mm-hmm.
How about we make this drama a reality?
Eh?
Nǹkan tó ń sọ ò yé mi.
Èwo ni òye ń bẹ̀? Ṣé pé mo fẹ́ fẹ́ Ìrànlá àbí pé èmi àti ẹ̀ máa di ọkọ àti ìyàwó?
Èmi sẹ́rẹ̀.
Yeah?
Ò ń ṣeré. You're joking, right? Ṣé nǹkan tí mo ní kó lọ ṣe ń bẹ̀ nìyẹn? Eh? I mean, a kò yá èlò ní now. Yes, it's a drama.
Look, let me tell you something. Truth is stranger than fiction. Yes. Ẹ̀yin yà mí lọ. Ẹ fi ṣeré. Eré yẹn dẹ̀ ti di ọ̀tọ̀ mọ́ yín lọ́wọ́. Look, let me tell you something. I love her. And I mean it. I took the risk of shooting my shot already. And it's looking like there's green light. Yeah.
Èmi sẹ́rẹ̀. But you know you can't do this, right?
Too late. I'm sorry, I did already.
Yeah. At least I have the right to take my chances at life. Yeah. And I don't think it hurts in any way. Anyways, I'm sorry. But really, I'm not.
No. What? What? Ìrànlá, get up, get up. Kí ló ṣẹlẹ̀? What is it?
Fọláwùnmí, mo mọ̀ pé kò sí nǹkan kan láàrin ìwọ àti Pèmísírè torí pé mo mọ̀ pé ọkọ àfẹ́sọ́nà ẹ wà ní Dublin. But I just wanted to be sure. Is there anything between the two of you?
Ìrànlá, that's not the case here. This was never the plan.
I know, I know. But I still want to give it a try. You know God works in mysterious ways.
I'm just worried about you. Are you sure you know what you're doing?
Trust me. Babe, now.
Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan.
Ṣé wọ́n avoid mi?
Mi ò avoid ẹ now. Báwo ni mo ṣe máa avoid ẹ? To start with, ṣé ìwọ náà ṣalákọ̀gbàgbé ni ẹ ni? Aṣọ ti gbàgbé pé mo ń treat pal ni. Ah, jẹ̀díjẹ̀dí yẹn ṣe mí. Nǹkan tó fà á nìyẹn now. Mo dẹ̀ ti sọ fún ẹ pé as soon as tí n bá yẹ ti treat jẹ̀dí yìí tán, tí mo ti wà okay. Mo ẹ̀ ìwọ ló máa sú o, èyí tó máa sọ pé lómi ló máa ra ẹ, ìwọ ló máa sú gbà yẹn. Don't worry, by that time we'll spring into action fully, okay?
Eh, but ṣebí ìwọ náà ló sọ pé o máa try natural remedy náà.
Yes. Mi ò deny pé mo ní máa try a natural remedy. But what I'm saying here is, àwọn oògùn òyìnbó àti ìbílẹ̀, wọ́n máa ń tako ara wọn ni. Tó bá ti di pé bá pé mo ṣe ń lo oògùn òyìnbó yẹn sìn, tí bá lọ ń lo tìbílẹ̀ mọ́, ó lè lọ jẹ́ pé èmi ni máa lọ fún ara mi lọ dá nǹkan mi lẹ̀. So jẹ́ ká fún wọn ní space. Tí doctor bá ti ṣe àwọn nǹkan tó ní kí n máa lò, tó bá ti di pé bá pé ìyẹn ò ṣiṣẹ́, one thing dá mi lójú náà, àwọn lẹ́kùlẹ́jà máa lè solve ẹ̀. Màá kàn tọ̀ wọ́n lọ straight ni and everything will be sorted and then you will enjoy your man. Huh?
Okay o, lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà tó péye.
Àmín, àmín. Ìwọ lè sùn sí tiẹ̀. Ó mi ò ní like kí o máa fi ara kàn mí.
Fi mí sílẹ̀ jọ̀ọ́, ṣé mi tún lè fọwọ́ kàn ẹ́ ni?
Besides, ooru máa máa mú ẹ, nǹkan tí mò ń wò nìyẹn. Àbí òkè tó bá yẹ pé òru nígbà, aside from that sef, mo mọ̀ pé tó bá fara kàn mí, ara mi máa tètè bẹ̀rẹ̀ sí ní máa jí, máa ń tètè yẹ, mo máa ń tètè hàn ní. So ti yé. So tó bá fara kàn mí yẹn, bàbá lè lọ dìde, tó bá dẹ̀ dìde tán, ó máa tún tètè borí wálẹ̀. Ìyẹn dẹ̀ ló máa embarrass mi, ìyẹn ni mo dẹ̀ fẹ́. Tí pé wá fẹ́ jẹun kó jẹun, kó yó, tó ti yẹ, mi ò fẹ́ kó máa jẹ́ kélekèle kó jẹ́ láàbọ̀. Sọ̀rọ̀ mi yé.
Fi mí sílẹ̀ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ wàá dẹ̀ rí, very soon wàá rí. Láìpẹ́ láì jìnnà màá ṣe é léṣe wàá rí. Ìgbà yẹn wàá mọ̀ pé ọ̀gá ọ̀gá ni ìyá Múdà. Mò ń ṣe baba ńlá iṣẹ́. Wàá kọrin fún mi nígbà yẹn o. Wàá dẹ̀ rí, wàá dẹ̀ yìí, màá yí padà ṣe é léṣe gbà yẹn.
Babe, tí n bá ti kúrò lọ́fíìsì ní ìrọ̀lẹ́ yìí, mo fẹ́ yà lọ́dọ̀ daddy because mo fẹ́ bá wọn discuss contract Dantata Group yẹn.
Yeah? Yeah? Okay, ẹ bí àkàjọ lọ́gbà yẹn.
Ah, of course.
Well, that would be very nice. Ṣùgbọ́n pé inú wọn máa dùn gan. Eléyìí ráyè láti máa sọ Ìlọrin yín fa.
Máa ọmọdé yìí, ó fẹ́ sọ dáadáa ẹni ọmọ lálàsí, ọmọ àlùfàṣàǹsí, ó fẹ́ mọ fi bàbá rẹ̀ àtọkọ rẹ̀ ṣe yẹ̀yẹ́.
Mi ò fi yín ṣe yẹ̀yẹ́ fa.
Ń bẹ lára rẹ̀, tí n bá ti lè rí dádì, n bá lè fẹjọ́ rẹ̀ sùn wọ́n. N bá lè fẹjọ́ rẹ̀ sùn wọ́n.
Ẹ jọ̀wọ́ fa. Ẹ má fẹjọ́ mi sùn wọ́n fa.
Ah, ó ti yé mi fún ọ. N bá lè rí dádì, n bá lè fẹjọ́ rẹ̀ sùn wọ́n, wọ́n bá ń láì fi rẹ̀. Pàṣọ̀rọ̀ tó sá prápra náà fi bá wọn nà.
O mọ̀, honestly ṣó ti rí accent yín yẹn, it's the funniest in the world. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ̀.
It's one of its kind, actually.
Ṣé ẹ máa ń kọrin ni àbẹ́ ń sọ̀rọ̀?
Bóyá lè mọ̀ pé láàrin gan-an ẹgbẹ́ yẹn ń kọrin náà wà. Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ ṣé orúkọ èèyàn nìyẹn, ẹ̀yẹ ń kọrin?
Lára àwọn ìlú tó lálùbáríkà jù láyé. Àmọ́ ló lọrin. Òun ló lálùbáríkà jù ní gbogbo àgbáyé.
Jọ̀ọ́ ṣé ìlú tèmi ò wá lálùbáríkà ni?
Ìmọ̀ pa tiẹ̀ o. Àmọ́ tèmi.
Anyway ṣá, èmi gan tẹ̀ ti dánmọ́ Ìlọrin náà.
Ìwọ gan ti di lọrin.
Pé mo ti fẹ́ lọrin.
Sọ̀gbọ́n ni wọ́n kọ́ ni. Ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fà á. Ìlú Ìlọrin kì í ṣèlú jàgídíjàgan. Ìlú tó jìnnà sínà tó sùn màálù jàǹnà.
Ìlọrin ni. Hey, jẹ́ ká lọ ṣe record báyìí.
Ká lọ sí record. Mú fóònù rẹ wá.
Àti mo rí kọ̀.
Mú fóònù rẹ wá.
But babe, anyway, jẹ́ kí èmi máa lọ torí mo máa tó late fún ọ́fíìsì nsìn. So wàá bá mi lọ́fíìsì later àbí a lè jọ lọ sọ́dọ̀ daddy.
Yeah, no problem. Yeah, no problem.
All right, darling.
Be good.
Bye.
Bye.
Kí ló dé? Fi mí sílẹ̀ jọ.
Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló ṣe? Kí ló ṣe ẹ́? Ṣó fẹ́ pa mí ni? No, ṣé o ṣo fẹ́ sọ mí di ìdàkúdà ni? What's up?
Ṣé bí wọ́n ṣe pé èèyàn ọmọ wọrí máa ń lágbára ni? Àbí irú ọmọ wọrí wò wá ń tiẹ̀ náà? Any small thing, wọ́n máa tàpá bí wrestler tí ó lè jà. Ṣé ó lè rántí o? Gbogbo nǹkan tí wọ́n béèrè lé pátápátá ni mo ṣe o. Even I even paid double.
No, o sọ triple. O ti gbàgbé, o sọ triple.
And mo gbà, ó lè máa fi tó mi dùn mí.
Kí ló ṣe ẹ́?
Even at that, tí ẹ gbàgbé yẹn, ṣe bọ́n máa ti kó wọ́n ní the carry last ni? Ìwọ tí ń dojú ti wọ́n rí, tó ló ti ń carry last.
Ṣeun, kí ló ṣe ẹ́? So torí pé wọ́n sọ pé mo wá láti Warri ló fẹ́ máa fi kíní máa lé mi kiri láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Wò ó, ọ̀gbẹ́ni, mi ò ṣe.
Ó ṣe kí ni mo?
Mi ò ṣe mọ́.
But that is what you signed for.
Are you joking?
Like, do you have an option?
You are joking.
Ṣé an option? Wọlé jáde.
Hey, hey, listen, I no dey do again. In fact, e don finish.
Ṣọ́ọ̀ṣì ni.
No, mi ò ṣeré, I'm serious. They no dey take craze man, may no craze o. Na me get to take trek. You dey hear me so? No let me run enter you. Sure? How can they be call? Ah ah, ṣòro àmì ni.
Mi ò ráìbọ̀, mo sọ more than double, wọ́n kọ́ sọ bẹ́ẹ̀.
How can they be call?
But àwọn alábàtì mú lè sí wọn láàkì. Àwọn kan tó kó máa ṣe fún mi inú ilé nìyẹn. Tí bá ti ń gbà sí, kó máa ṣe, bọ́ sí ọkàn wá wéṣẹ̀ sí tinú mi.
Ṣeun, let me ask you something. Ṣó fẹ́ balẹ̀ ọba jẹ́ ni?
Tiwa ilé ọba tó jó, ẹwà ló bù sí jẹ́ta.
Kí ló ṣe? Fi mí sílẹ̀, mi ò ṣe mọ́. I said I no do it again.
Ó ṣeré jíjọ.
Ọ̀gbẹ́ni, fi mí sílẹ̀. Kí ló ṣe?
Ẹ ibo ló wá ń lọ?
Má fọwọ́ kàn mí o. If you touch me, if you touch, hey, I go deal with you if you touch me.
Ibo ló ń lọ? Ibo ló ń lọ náà? Àwọn oníbo wà bẹ́ẹ̀ náà ò ní lọ.
Ẹ mi ò ṣe mọ́.
Ṣé o fẹ́ gbé fóònù ẹ̀ ni?
Mi ò gbé call jàre, ọkọ mi ni, na my husband. I don tire. I don't really understand. O ọ̀rọ̀ tá à ń sọ nípa ẹ̀ ni o. Ṣé ó fẹ́ pa mí? I can't die young. Ah, Ṣeun, láì ṣe olóṣó.
Ah.
That guy dey knack me for ground, kò tẹ̀ send, kò care. Like, I feel like he should take back his 200K bride price if that's the problem.
Eh.
I'm telling you, mi ò ráyè òṣì mi. Ah, they warn me o. Wọ́n dẹ̀ sọ fún mi o pé don't get close to Yoruba demons. Mo sọ pé rárá o, fine boy ni mo fẹ́.
Oh.
Fine boy, fine boy òṣì, see where it has driven me to. Fine boy. Ah, you see Yoruba people, ah, I fear una. Ẹ máa ń jata, ẹ máa ń láta, ẹ máa, I don't say gbogbo nǹkan lẹ máa ń jẹ SS. Everything about you people is SS.
Life yóò balance.
Ṣé o ń bá mi wí ni?
Ah, not at all. But ṣé ò wá ní lọ sí oúnjẹ fún wọn ni?
Oúnjẹ bíi ti báwo? There's food in the fridge. Bọ́sẹ̀ máa bá microwave ẹ̀yìn ò ṣe problem. But you know what? Kò ń ṣe oúnjẹ ní problem ṣeun. Kí ní náà ni kó máa máa là lójoojúmọ́, morning, afternoon, night.
Iṣẹ́ ẹ̀ náà ni.
Iṣẹ́ òṣì wo ni? Iṣẹ́ wo ló gbà?
Kò ń ṣe kí ni?
No, please, I don't have that time. I don't. Ah, ah. When he did not buy me.
Then pick call we.
People are trying though. I don't have that. If you come again, I will block it. I don't get that rubbish time.
Hello? Hello? Yes. Yes. Eh, èmi ni mò ń sọ̀rọ̀. What? Ọkọ mi! Kí ló ṣọkọ mi? Kí ló ṣọkọ mi?
Kí ló dé?
Ah! Accident! Hey!
Kí ló dé?
Accident!
Ah!
Mo gbé o!
How?
Accident! Ọkọ mi!
Wait.
Yay! Èmi bá mi o!
Your phone, Big phone now.
Accident! Eh, okay. Eh, hello?
Is your driver?
Eh, hey!
Hey, God.
My husband.
Madam, we tried all we could, but there is a loss of sensation around the spinal cord.
What? Spinal cord?
Yes.
Hey.
A máa bẹ̀rẹ̀ rehabilitation, so kò ní lead sí secondary conditions. Máa fún yín ní àwọn ìwé kan sí.
Hey. Mo gbé o. Spinal cord. Ah! Tèmi ti bá mi. Ah, doctor. Fọláwùnmí, o ò ní believe pé láti ìgbà tèmi àti Pèmísírè ti marry, a ṣe anything tí lọ́kọláya ń ṣe. Now look at this. Eh? Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, jọ́ta ni mo fẹ́ ro ti tèmi fún báyìí torí Ọlọ́run. Eh? Níbo ni mo fẹ́ gbé gbà gan? Tó pé mo ro gbogbo ẹ̀ kó tiẹ̀ yé mi.
What are you saying? Kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí kò dùn? How is that even possible? Báwo?
Fọláwùnmí, mi ò parọ́. Ó lóun treat pile ní gbogbo ìgbà yẹn. Ẹ̀yìn pile tún ní gbogbo eléyìí tún ṣẹlẹ̀ ń sìn. Ẹ́ ọmọ kékeré ara mi. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo ayé mi sí? Ta ni mo fẹ́ ro ti tèmi fún?
Fire. Ẹ sún mọ́ra yín látìgbà tẹ́ ti marry.
Ṣé ká ní pile nìkan là ń treat sí ṣe bí kò bá tiẹ̀ dá? Eléyìí tó wà ńlẹ̀ báyìí sìn, ó kọjá pile. Ìwọ náà ti mọ̀ nǹkan tó wà ńlẹ̀, ó kọjá pile.
Ha. Ha.
Hey.
Sorry.
It is not your fault.
I know. I'm a bad person. I'm feeling guilty right now. And I'm beginning to hate myself for this. That's okay.
You know, I will never try to guilt trip you. You okay now?
I was.
Pẹ̀lú ọkọ mi, báwo wà ní?
I'm fine, mommy.
Pẹ̀lẹ́, ó ti wò ó gbogbo kànga ló yọ lọ́rùn ẹ̀. So how you coping?
Mommy, I'm fine.
Pẹ̀lẹ́, I know how difficult it is láti tọ́jú aláìsàn. Ṣó ti yẹ, it's okay. But peradventure, tó bá ti decide, nígbà tó bá decide, tó bá ti ṣọ́pọ̀ ti ready láti kúrò nílé ẹ̀, just let us know. Àwa náà ti ready láti gba ìpadà sílé. Ṣùgbọ́n mi.
Mommy, èmi ò plan láti kúrò.
Yes, dear.
I'm not planning to leave him.
Ó ṣe kí ni?
Èmi ò fi sílẹ̀ o.
Ẹ wá. Ṣé o mọ nǹkan tí wọ́n ń pè ní spinal cord injury ṣá? Ṣó mọ̀?
Mo mọ̀, mommy, but for better for worse lèmi àti ẹ̀ sign.
I've just been praying to God that rehabilitation will work.
Ṣe wá gbẹ́ni dákẹ́. Tó bá ti ta ní ta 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 ni. Ó gbóyìnbó jù mí lọ. Àbólẹ́ experience jù mí lọ. What are you saying? Ní ẹni tó jẹ́ pé kò lè bímọ mọ́. Kò lè ṣe anything mọ́. Jọ, ìwọ nìkan ni mo bí o. Ìwọ nìkan ni mò ń wojú ẹ̀. And I am ready. In fact, more than ready láti rí ọmọ ọmọ mi. Láti pọn ọmọ ọmọ mi. Kò ṣọ́ ara ẹ̀, kò mọ nǹkan tó ń sọ. I don't care what covenant or whatever tẹ́yìn méjèèjì jọ ní. It's none of my business. Ṣègbà díẹ̀ nínú ilé ẹ̀ káwọn ayé má ra ayé sọ tiẹ̀, kó má rí tiẹ̀ mú dání. That's all I'm saying. Àtèmi àti bàbá ẹ̀, bíbí la bí ẹ, ìwọ náà dẹ̀ láti bí tiẹ̀. Ṣọgbọ́n mi? Ṣọgbọ́n mi tó ń rọjú?
Mi ò fi sílẹ̀ o. Ah, mi ò filẹ̀ o.
Ah, tílé bàbá ẹ̀ ti gan àbí? Ọ̀gá bá mi ń bẹ̀. Ṣọ́ ara ẹ o, ó mẹ́ńtọ́ ní o. Àkànkẹ́, ó mọ ẹni tó ní. Don't even try it. Kò make up mind ẹ kó jẹ́ mọ̀.
Sherry, in my experience as a marriage counselor, a pastor, and a medical doctor, mo máa ń bá àwọn kan báyìí pàdé. Nǹkan tó ṣe ọkọ yín kò ń ṣe nǹkan tó serious. Delayed ejaculation ló ń fà á, which can be controlled.
Ah, ìyẹn náà dáa. That's what I want. Let it be controlled o.
And it will be controlled.
Okay.
Bọ́ọ̀ sir, mo fẹ́ béèrè pé kí nìkan wọn tó máa ń fa delayed ejaculation.
There are many potential causes. Ó lè jẹ́ psychological concerns, àbí kó jẹ́ pé ẹ̀ ń react sáwọn oògùn kọ̀ọ̀kan, bóyá àwọn ọtí àti àwọn àgbo oríṣiríṣi tẹ́ ti mu.
Ọtí àtàgbò mélòó náà mo wá mu? Àbí?
What did you say? Tuso, you don't know what you are saying. Doctor, don't mind him o. Don't mind him. Doctor, if you go inside his room now, you are going to see a big shelf. Special shelf for agbo. Agbo oríṣiríṣi lẹ máa rí ńbẹ̀. Pakurumọ, AK-47. Pẹlẹbẹ, don't touch me, allow me tell him.
It's It's okay, madam.
AK-47 o. Bọ́ pátá o, kí ló dé?
Okay.
It's okay. It's okay, don't worry. We'll give your husband the right advice and the challenges will be over.
Thank you very much. Thank you very much.
It's okay. You don't need to worry yourself too much.
Why would I say it is? No, it's our doctor. You tell doctor the right thing. You tell pastor the right thing.
No, it's here.
You can't lie. No, you can't lie.
Kí láǹfààní ọba tí ó lólórí láàfin wà? Iye obìnrin ní Kọ́ládé lórí o, ilé obìnrin ò kí ń pẹ́ ṣú o. Time wait for nobody. There's always a man for every woman. Why? Ìrànlá o, ìrànlá o. Oh, yeah. Nǹkan lánàá.
What? Divorce papers. Babe, what's happening?
To me now. Pemisire, what's happening? What's going on here? Pemisire, you can now walk. Ṣé mò ń lálàá ni?
Má bínú. I had to do what I have to do. This is the major reason I didn't want to have a court marriage in the first place. But nígbà tí àwọn parents I insist, I had to give in. I know it's going to make my situation more complex, but I was ready to run through it. And this is the first. Oriola, kò lè sí anything láàrin èmi àti ẹ.
O lè rìn, o wá ń file fún divorce. Kí ló ń ṣẹlẹ̀, Pemisire? Talk to me now. Don't just drive me crazy, please.
I have been driven crazy my entire life. So crazy is not strange to me anymore.
Okay, on what grounds exactly are you filing for divorce?
You will find out. The petition has been filed in the High Court. This is just a copy of it. I have raised myself as a petitioner, and I don't think I want to stress you. So you brace yourself as the respondent.
Pemisire.
Ó ṣe máa ní nǹkan tó ṣẹlẹ̀ kó tó lọ file divorce.
Daddy, Mommy,
Yes.
ẹ jókòó.
It's all right.
Lákọ̀ọ́kọ́ náà, mo mọ̀ pé ìyàlẹ́nu ńlá ló jẹ́ tẹ́ fi rí mi ní orí ìrìn láìrò tẹ́lẹ̀. Ìyànlá, mi ò fẹ́ kó rí mi bí èèyàn burúkú o. Àmọ́ gbogbo nǹkan tí ó ṣe okùnfà àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ láti ìgbà tá a ti fẹ́ra wa títí di àsìkò yìí, gbogbo ẹ̀ ni ó máa yí ẹ léni.
I better kó ṣàlàyé.
Mọ́mì, ǹjẹ́ ẹ̀yin mọ arábìnrin kan tí wọ́n ń pè ní Àyọ̀ká Alẹ́gbẹ́lẹ́yẹ?
Mi ò gbọ́ nǹkan tó sọ. Àyọ̀ká
Alẹ́gbẹ́lẹ́yẹ.
Alẹ́gbẹ́lẹ́yẹ. Báwo ló ṣe mọ̀?
Orúkọ màámi ni.
Your mother.
Bẹ́ẹ̀ni. Mọ́mì, ṣebí ẹ̀yin ni ẹ lọ mú Àyọ̀ká lọ́dọ̀ ìyá ológì lọ́dún náà lọ́hùn, nígbà tí ojú ọmọ ń pọ́n yín, tí wọ́n ríran sí yín pé kí ẹ jẹ́ kí ẹlòmíì kí ó fẹ́ ọkọ yín, èyí tó jẹ́ bàbá tèmi, ń pé orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé. Ẹ wá wò ṣùṣù, ẹ lọ mú màámi, ẹ mú wọn wálé tán. Mọ́mì, ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín, àti ọkùnrin àti obìnrin, èwo ni ò kì í ṣọmọ? Ẹ̀yin wá torí wípé Àyọ̀ká bímọ ọkùnrin fọ́kọ yín, ẹ̀yin bí obìnrin. Nítorí ìdí èyí, ẹ̀yin wá lé màámi kúrò nílé yìí pẹ̀lú agbára burúkú fún ọdún 10 sí ọdún 15. Màámi ò mọ̀ bóyá ayé làwọn wà àbọ̀run. Nígbà tára wọn dá tán, wọ́n pè mí jókòó, Wọ́n ṣàlàyé ìrìn àjò ayé mi fún mi. Wọ́n fún mi ní àwòrán bàbá mi àti ìyàwó bàbá mi tó ń jẹ́ yìí. Ìjọ́ tí mo wọnú ilé yìí wá, tí mo rí àwòrán bàbá mi àti tiyín, ni mo mọ̀ pé inú ilé bàbá mi ni mo wọ̀ wá. Ìyànlá, lóòótọ́ lóòótọ́ ló pè mí, ló jẹ́ kó yé mi pé ó fẹ́ kí n wá pretend gẹ́gẹ́ bí ọkọ ẹ̀ lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Ó dẹ̀ ní nǹkan tó fẹ́ fi ṣe. Àmọ́ gbà tí èmi débí báyìí tán, tí mo rí àwòrán tí màmí fún mi, tí mo rí pé inú ilé bàbá mi ni mo wọ̀, lèmi náà bá ní pé eré ta fi bẹ̀rẹ̀ ká kúkú sọ dòótọ́. Àmọ́ ó yé mi, ó yẹ nítorí pé mo yọ ṣe ni. Gbogbo àìkí ń fẹ́ bá ẹ sùn, àìkí ń fẹ́ fọwọ́ kàn ẹ́. Ìdí rèé. Màmí, mo pè yín màmí nítorí pé ìwọ tí mò ń wò yìí, ìwọ ìyá tó dẹ̀jẹ̀ sí mi lórí ni. Bí ó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé Àyọ̀ká mi, ó ti jọ́, ó ti jẹ́ lọ́wọ́ pé, àmọ́ ìyá kú, ìyá sì tún kú ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo rí Iyànlá gẹ́gẹ́ bí àbúrò mi. Lóòótọ́ lóòótọ́ ó dùn mí o, ó lè dùn ẹlẹ́dàá mi. Àmọ́ mo dúpẹ́ fún Ọlọ́run pé ó yìí fi àkókò ọjọ́ ìní ó fi ṣe wá lóore. Gbogbo nǹkan tí mo sọ kalẹ̀ yìí, ẹ lè gbà mí gbọ́, ẹ dẹ̀ lè má gbà mí gbọ́. Àmọ́ mọ́ mi, oníkù ló mọ̀ọ́ká, aláṣọ ló mọ̀rọ̀. Tẹ́ni tó bá parọ́ bá mọ̀, àbí tí wọ́n bá parọ́ fún tí ó bá mọ̀, ẹni tó ń parọ́ máa mọ̀ pé irọ́ lòun pa.
Lọ́wọ́ ọkọ mi, lọ́lọ́, ara ló ta mí, ara ló ta mí torí Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ mi tó advice mi jọ́nà lọ, mi ò rí kankan nu wọn mọ́ sí mi o, mi ò rí kankan nu wọn ṣáàjú torí Ọlọ́run ọkọ mi, dáríjì mi, dáríjì mi, mo dẹ̀ mọ̀ pé ẹlẹ́dàá ayé ẹ náà, Àyọ̀ká, ẹlẹ́dàá ẹ náà dáríjì mi torí Ọlọ́run, má bínú, má bínú, má bínú. My son, I will love you, I promise.
Allah Akbar.
Ah! Ah!
Allah Akbar.
Ah, ọkùnrin. Ah, ọkọ mi torí Ọlọ́run.
Allah Akbar.
Ah, mo gbé. Ah! Ah! Ah, ọkùnrin. Ah! Ah! Má bínú, má sunkún ọkọ mi torí Ọlọ́run jọ̀ọ́.
Wọ́n lọ́ọ̀dẹ fóònù sákìtàn kéwúrẹ́ máa jẹ́. Bọ́ọ̀lù ń bá fọ̀nà hàn àdébẹ̀ àtúnjẹun. Wo mọ̀ pé bó ṣe máa padà ríre. Ilé ayé ti yí padà, ó délé rọ̀. Ìgbà ti yí padà, ó dìgbà ẹ̀rí. Ilé ayé fẹ́ parẹ́, ẹnìkan ò fura, àtúbọ̀tán ayé ń bọ̀, ẹnìkan ò mọ̀. Àwọn kan wá sọ pé obìnrin lọkọ̀ dàbírí láyé ń yí. Ayé ò yí lọ́bì kankan o. Ibi tí ọjọ́ ti ń yọ ló ti ń yọ, ibi tó ń wọ̀ náà ló ń wọ̀ sí. Ẹ ṣàìmọ̀ pé tílé ayé bá yí, ọmọ aráyé ní ká bí. Àwọn ọ̀ka èèyàn wọ̀nyí ní ká béèrè kán bá wa ṣàlàyé ọ̀rọ̀. Ìwọ nìkan aláìda èèyàn ní ẹ̀. Ìwọ máa ló sọ fún mi pé wọ́n fún ẹ ní vision pé ká ṣe báyìí, ká ṣe báyìí, kí n fẹ́yàwó mi, bẹ́ẹ̀ tọ́lọ́run bá ti gbàdúrà, Ọlọ́run á gbàdúrà ẹ̀. Ṣé mo dá ẹ lóhùn? Nígbà tó bẹ̀ sí ní pressurize mi, mo ní dà kò burú, ó dà jẹ́ kí n lọ sọ́nà òkèèrè, mi ì fẹ́ kójú ẹ̀ rí nǹkan tí ò dáa. Ó ní rárá.
Ipe ọmọ tó wà nílé yìí yẹn, màmá ọmọdé yìí. Ìwọ ti mọ gbogbo ìrìn ẹ̀, ó mọ ọ̀ràn ẹ̀, ó mọ pé abẹ́rẹ́ tó lókun dè pé kò ní í ṣe bákan sí ẹ. Kí ló wá padà wá ṣẹlẹ̀? Ó gbàgbé mi. Sarah and Hagar. Nígbà tó Ọlọ́run dá lóhùn tán ló tó ẹ̀ṣẹ̀ rí i pé ọmọ ọ̀dọ̀ lásán lásán. Ìyẹn lórin tí mo kọ fún ẹ. Ìpè ọlọ́dẹ fọ́nù sákìtàn oníkéwúrẹ́ má jẹ, ìwọ ti gbàgbé pé tọ́lọ́run bá fọ̀nà hàn, ó máa débẹ̀, á jẹ wọn, á tún ju ohun tó ju oúnjẹ lọ. Ìgbà tí wọ́n ń dọmọdé láàmú láì mọ̀ pé torí ọmọdé yìí, nítorí ẹni tó dúró yìí, right, ló ṣe ń dọmọ yìí láàmú. Nígbà tí ọ̀rọ̀ Àyọ̀ká ṣẹlẹ̀, àmàjọ wá Àyọ̀ká yìí ni àmàjọ ń wá mí ni.
Àwa.
Allah, Allah, Ọlọ́run ọba o.
Èṣù ni o wa.
Ẹni tó fẹ́ kárí ó ṣàdúrà, ẹni tí ò fẹ́ kárí náà àmàtújọ ń wa náà ni. Which is you, ìwọ ló fẹ́ kárí Àyọ̀ká, ó mọṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣe. Èmi kò síbi tí n fẹ́ tiẹ̀ sí o.
Ọkọ mi jọ.
Tí n bá wo ti Ọlọ́run, tí mo wo ìbẹ̀rẹ̀, tí mo bí tá a gbá ìgbésí ayé wa dé, kò sí position or any condition that you are, mi ní deny. Àwọn ọmọ tí wọ́n dúró yìí ló máa bẹ̀ tí Ọlọ́run bá láǹdí ló bá ní pé kán fún ẹ, kán forí jẹ, ṣùgbọ́n òkú ọ̀run kọ́.
Màá bẹ̀ wọ́n. Ah, ó dáríjì mi,
Mommy, mommy, daddy, gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ yìí báyìí sí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lẹ ṣe ti tèmi gangan bẹ́ẹ̀? Pèmí sì rẹ̀, you toyed with my heart. I hope you jẹ́ mi.
Hello, daughter. Ṣe bọ́ ọmọ mi ní ẹ. Iṣẹ́ máa ṣojú mi lágbára lọ, àṣojú ẹ̀gbọ́n ẹ̀. Ó jẹ́ kí n dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run ò jẹ́ kó tí jù bẹ́ẹ̀ lọ, táyà pé oyún lẹ́yìn méjì gbé wá lénìí tó wá jẹ́ pé ọmọ bàbá kan náà, ibo ni kí n fojú sí? I give praise to Almighty Allah. That's all right, my dear.
Ọkọ mi jọ. Kí lè dé mo kúnlẹ̀ fún ọ ṣẹ́gun mi, má bínú. Ṣeré
Daughter,
You're my son.
This is all right, my dear.
I'm sorry.
Ọlọ́run lè fẹ́ kó sọ̀rọ̀ yìí. Ní agbára Ọlọ́run, ọkọ tó máa ṣe bí bàbá, tó máa ṣe bí ìyá, Ọlọ́run máa tó bí.
Sorry, sorry, sorry. You're my son. You're my son and I will love you. I will love you forever.
Obìnrin ò kí ń pẹ́ ṣú o, èyà. Time wait for nobody. There's always a man for every woman. Why? Ìrànlá o, ìrànlá o. Oh, yeah.
Nǹkan lánà fi ń ṣòwò ọ̀la.
Ee, olówó ṣohun gbogbo tán, tálákà.
Ọ̀la.
Iye iye wà
Nǹkan lánà fi ń ṣòwò ọ̀la.
Ìfẹ́ òtítọ́ ni mò ń wá. Ká máa bára wa lò, ká wà lálàáfíà títí láé. I need true love, true love. For better, for worse, for richer, for poorer. Bí rọ́bà lọ lógún ọdún o, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá. Ẹni tó ṣù lè gbàgbé o. Rere ló pé, ìkà ò pé. Ká fìfẹ́ bára lò. Ìrànlá. Yé òye òye òye.
Ìrànlá. Nǹkan lánà fi ń ṣòwò ọ̀la.
Olówó ṣohun gbogbo tán, tálákà
Ọ̀la.
Ṣùkẹ́.